A kí yín o, gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ láǹfààní àti máa gbọ́ wa wá. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé bá a ti ń ṣe ń bì kan, ìwọlẹ̀ bòmíì ni. Ìdí ẹ̀ rèé o ló fi jẹ́ pé a fẹ́ láǹfààní àti pàlàwẹ́ bí ẹni pàlàwẹ́ ẹ̀kọ́ àwọn nǹkan tó jẹ́ pé ó ṣeé ṣe kó ṣàjòjì sí àwọn ìṣesí àti àwọn ìhùwàsí wọn láwọn abala orílẹ̀-èdè kan. Bí ó tilẹ̀ jẹ́ pé àdàlú àdàpọ̀ á ti da gbogbo oríṣiríṣi àwọn nǹkan á ti dà á mọ́ra wọn. Fún àpẹẹrẹ, kí ará èèyàn kó mọ́ ṣọjọ́ ìbí, pàápàá jùlọ bí a wà yìí lórílẹ̀‐èdè Nàìjíríà, ká wá lọ kó bòǹbò tirú ẹni bẹ́ẹ̀, ká wá lọ rèé mọ́ dami, mọ́ fìyà búkúbúkú mọ́ fi jẹrú èèyàn tí ń ṣọjọ́ ìbí. Kí lẹ bá dérú gbogbo kàntankàntan yìí? Èyí ló fà á o tá a fi takọ́ṣọ́ tá a ní ká ṣèwádìí. Ìwádìí wá fìdí ẹ̀ múlẹ̀ fún wa pé ní orílẹ̀-èdè Denmark pé wọ́n á máa ṣe nǹkan tó fẹ́ jọmọ́rú nǹkan yìí. Ǹjẹ́ ẹ mọ̀ pé ní orílẹ̀-èdè Denmark, tí àwọn ènìyàn bá ń ṣọjọ́ ìbí, pàápàá jùlọ àwọn ọ̀dọ́ tí wọ́n tí ì láya àbí lọ́kọ, tí wọ́n bá ń ṣọjọ́ ìbí, gbèdéke ọjọ́ ìbí tí wọ́n á máa ṣerú nǹkan ni tí wọ́n bá ń ṣe gbèdéke ọjọ́ ìbí ọdún 25 àbí ńgbà tí wọ́n bá tó bíi ọmọ 30 ọdún tí wọ́n sì tí ì láya àbí lọ́kọ. Èyí tí wọ́n á máa ṣe fún wọn ni pé wọ́n á wá mú nǹkan bíi fúláwà, ìyẹ̀fun, àbí kí wọ́n mú nǹkan bíi ẹyin tí wọ́n pò papọ̀ mómi, wọ́n wàá lọ mọ́ rọ̀ dà lérú ẹni bẹ́ẹ̀ lórí. Bí ò bá nídìí, ó yé wa dáadáa pé obìnrin kì í jẹ́ kúmólú o. Kí lèrèdí tó wá fà á tó fi jẹ́ pé ní orílẹ̀-èdè Denmark wọ́n á máa da nǹkan lé àwọn èèyàn tó jẹ́ pé ọ̀dọ́mọkùnrin ọ̀dọ́mọbìnrin ni wọ́n tí wọ́n ti láya tàbí lọ́kọ ńlé, tí wọ́n bá ṣọjọ́ bíi ọdún 25 àbí 30 ọdún? Ẹ̀yin ní kẹ́ ẹ farabalẹ̀ kí n lè bá a láǹfààní àti já yín tán dáadáa.
Ta mí lólobó.
Ìṣesí ká mọ̀ rọ́ nǹkan dà léèyàn lórí ní orílẹ̀-èdè Denmark ló jẹ́ pé ó ti ń ṣẹlẹ̀ látìgbà wáṣẹ̀. Bí ọmọkùnrin àbọ́mọbìnrin tó bá ti lè pé ọmọ ọdún 25, ìyẹn 25 years of age, àbí kó pé ọmọ 30 ọdún, ìyẹn 30 years of age, nígbà tí wọ́n bá fẹ́ máa ṣayẹyẹ ọjọ́ ìbí ọ̀hún fún un, bó báyìí lè jẹ́ pé ọmọ ọdún 25 ní ọjọ́ ayẹyẹ ọjọ́ ìbí tó ń ṣe, tó sì jẹ́ pé irú ẹni bẹ́ẹ̀ kò tí ì láya àbí lọ́kọ ńlé, àwọn ọ̀rẹ́ rẹ̀ níṣe ni wọ́n ṣara wọn jọ kókókó lọ kànlẹ̀kùn mọ́rú ẹni bẹ́ẹ̀ lórí láàárọ̀ kùtùkùtù ọjọ́ tó fẹ́ ṣerú nǹkan ọ̀hún gẹ́gẹ́ bí ayẹyẹ, ni wọ́n wà á láǹfààní àti farú ọlọ́mọbìnrin àbọ́lọ́mọkùnrin bẹ́ẹ̀ bọ́ síta. Ìfìrìjàngàn wìtì, nǹkan bí omi bí ẹyin ni wọ́n bẹ̀rẹ̀ sí mọ́ rọ́lùrú èèyàn bẹ́ẹ̀ lórí tó bá ti jẹ́ pé àyájọ́ ọdún 25 ni ayẹyẹ ọjọ́ ìbí tí ń ṣe. Àmọ́ tó bá ti lè jẹ́ ayẹyẹ ọjọ́ ìbí 30 ọdún, ata ròdòròdò ni wọ́n bá yí papọ̀ pẹ̀lú àwọn nǹkan míì, ó di wìtì, wọ́n mọ̀ ọ́rọ́ lé lórí nù. Bẹ́ẹ̀ ni mo wí o. Kí wàá lèrèdí tẹ́ fi ń ṣerú nǹkan yìí? Ìwádìí fìdí ẹ̀ múlẹ̀ fún wa pé ní orílẹ̀-èdè Denmark nígbà wáṣẹ̀ nírú nǹkan yìí ti bẹ̀rẹ̀ sí í ṣẹlẹ̀. Ǹjẹ́ nígbà wáṣẹ̀ ní orílẹ̀-èdè Denmark, àwọn ènìyàn kan bẹ tó jẹ́ pé iṣẹ́ okòwò ata ni wọ́n á máa ṣe, bíi ká tata káàkiri gbogbo ìlú ni wọ́n á máa ṣe.
Ǹjẹ́ mọ̀ pé
Àdámọ̀ tí wọ́n mọrú àwọn èèyàn bẹ́ẹ̀ mọ́ ni pé ìdí wọn ìgbèlú kan, ẹ̀yìn arìnrìn-àjò ni wọ́n látàrí iṣẹ́ tí wọ́n ń ṣe, látàrí pé ẹ̀yìn bá a bá ti ta ata ní agbègbè tá a wà yìí, bí oṣù bíi mélòó kan, wọ́n tún ti tara wọn dé kán, wọ́n tún ti ń lọ ságbègbè míì. Ìdí ẹ̀ rèé o ló fi jẹ́ pé ojú wọn ò gbébì kan.
Àwọn ènìyàn tí wọ́n bá ti wá rí wọn pé ẹ̀yin tí ẹ jẹ́ pé ẹ̀ mọ̀jú kẹ́ ẹ mọ̀ tata káàkiri gbogbo ìlú lọ, ṣé ẹ̀yin yìí ṣé ẹ̀ ní láya àbí kẹ́ ẹ lọ́kọ ni, àbí kí lẹ̀ ń bá káàkiri? Ìdí ẹ̀ rèé o, wọ́n wá máa ń pè wọ́n ní orúkọ kan nígbà wáṣẹ̀ ní orílẹ̀-èdè Denmark. Orúkọ tí wọ́n á fi máa pè wọ́n ní Pebersvend, léyìí tí èdè òyìnbó rẹ̀ túmọ̀ sí pepper companion, pé ẹ̀yin olùfẹ́ ata, ẹ̀yin tí ń fata ṣèkejì ara, pé ọ̀dọ́ burúkú tí ń tata káàkiri, ẹ̀yin yìí ẹ tiẹ̀ nífẹ̀ẹ́ ata tẹ̀ ń tà ju pé kẹ́ ẹ láya ńlé lọ. Ẹ wò ó, pepper companion láàmú pè yín. Látìgbà náà wá ni wọ́n ti máa ń láǹfààní àti máa dájú sọ àwọn ọ̀dọ́. Kódà bí wọ́n ní nǹkan kan ṣe pẹ̀lú à ń tata, àmọ́ tó bá ti jẹ́ pé ọ̀dọ́ langba tí wọ́n ti lérò pé ó yẹ kí wọ́n ti lè láya àbí lọ́kọ ńlé, ní kíni ó wá tí láya ńlé, the best friend ni wọ́n á máa pè wọ́n pé pepper companion. Látìgbà wáṣẹ̀ tí wọ́n sì ti ń pè nǹkan ọ̀hún títí dòní olónìí, wọ́n á máa ṣàtẹnumọ́ rẹ̀. Ẹ̀ ká wá rọ̀dọ̀ langba ká wá mọ̀ ní olùfẹ́ ata o, olùfẹ́ ata o, léṣù pẹ̀rù ẹni bẹ́ẹ̀ ò tí ì láya àbí lọ́kọ ńlé. Bẹ́ẹ̀ ni mo wí ní orílẹ̀-èdè Denmark. Ǹjẹ́ ẹ wá mọ̀ pé irú nǹkan yìí wọ́n ṣe béèrè lọ́wọ́ wọn pé ṣé kìí ṣe pé ń fi kínní dá sẹ̀ríà fún àwọn ọ̀dọ́mọkùnrin àbọ́dọ́mọbìnrin tí ò tí ì láya tàbí lọ́kọ ńlé? Wọ́n ní irọ́ o, kò sí ní tó jọ bẹ́ẹ̀, a dá sẹ̀ríà fún wọn. Ẹ̀ a kàn ń ṣàyọ̀ pọ̀rọ́, a kàn fi ń bá wọn yọ̀ ní o, kì í ṣe pé a sì ń rò wọ́n nú àbí a fẹ́ tì wọ́n lọ́pọ̀pọ̀ pé ẹ ṣá lọ wá kan ṣe kan pé lọ wáyà àbí lọ wọ́kọ̀ fẹ́. Irọ́ o, kò sí ní tó jọ mọ́ bẹ́ẹ̀, a kàn fi bá wọn yọ̀ ni. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ bá wá rí oríṣiríṣi àwọn nǹkan tí àwọn ènìyàn ṣe ní ilẹ̀ bí a wà yìí, ẹ wo, ẹ mọ́ dá wọn lẹ́kun o, nítorí ó ṣeé ṣe kó jẹ́ pé ìhùwàsí wọn ní orílẹ̀-èdè Denmark ni wọ́n ń kọ́ṣe rẹ̀. Bẹ́ẹ̀ ni mo wí. A ti láǹfààní àti jàyín tán ní dédé àkókò tá a wà yìí. A tún máa láǹfààní àti mú tuntun nẹ́nẹ́ wá tá a bá tún ti láǹfààní àti kóra wa ní pẹ̀kírẹ̀kí. Ó dìgbà kan náà.